Ebi ń pa àwọn ọmọ Nàìjíríà, àwọn alàgbà kan tún ní kán máa gbàdúrà, kán máa fast fún 100 days. Inú mímọ́ lọ́lọ́run fẹ́, kì í ṣàwẹ̀ nìkan. Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ náà fi ọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn pásítọ̀ ìjọ ńláńlá. Tẹ̀sí mọ́ wípé bàbá Adébóyè náà wà lára àwọn pásítọ̀ ńláńlá tán ní kán gbàwẹ̀ 100 days. Ẹ wo nǹkan tí Prophet Ṣẹ́gun Adébáyọ̀ sọnù fọ́nrán yìí, ó lágbára díẹ̀, ó gbẹnu tán o. Kódà wọ́n ní àjàgà ẹ̀sìn ní gbogbo nǹkan yìí, pé à ń gbàwẹ̀ ọlọ́jọ́ gbọọrọ, pé inú mímọ́ gangan ló ṣe kókó. Ẹ kì í máa ń ṣèyẹn nìkan ni bàbá yìí sọ. Kódà wọ́n mẹ́nu bà gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin bàbá Sàdẹ́là àti Àpọ́sù Ayọ̀ Babalọ́lá, gbogbo ìfigagbága tó ṣẹlẹ̀ láyé ìgbà yẹn, àti gbogbo àwọn pásítọ̀ ńláńlá tí wọ́n fi irọ́ tí wọ́n fi ń gba mọ́tò, gba dúkìá lọ́wọ́ àwọn èèyàn. Nínú fọ́nrán yìí ni bàbá yìí ti sọ ìtàn arákùnrin kan tó fi tẹlifíṣàn tó kọ́kọ́ fi tọrẹ. Ó padà gba tẹlifíṣàn ẹ̀ o, àmọ́ gbogbo ohun tó ṣe tó fi rí tẹlifíṣàn náà gbà lọ́wọ́ pásítọ̀ tó fún lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀ ni bàbá yìí tú nínú fọ́nrán yìí. Àdúrà gbígbóná ni wọ́n fi ránṣẹ́ láti fi mú terrorist Turji Bello balẹ̀. Kódà wọ́n gbàdúrà fún Yorùbá Nation. Bàbá yìí sọ̀rọ̀ lórí bí àwọn èèyàn ṣe ń gbé àjàgà ẹ̀sìn sórí. Bàbá yìí sọ̀rọ̀. Ìgbà tí bàbá yìí tún máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àjàgà ẹ̀sìn táwọn èèyàn gbé sórí, ẹ̀nà mẹ́nuba ọ̀rọ̀ Catholic priest ọjọ́ sí tẹ́ ẹ rí lórí fọ́nrán tó lọ fẹ́ yàwó, tó gbọ́wọ́ ẹ̀yìn tó lọ fẹ́ yàwó nítorí ara priest ò gbà mọ́. Kò yí sí. Bàbá yìí ti wá sọ àwọn ohun tí ó yẹ káwọn èèyàn ṣe kí wọ́n lè rí èsì àdúrà. Ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu Prophet Ṣẹ́gun Adébáyọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Yorùbá kó wà lálàáfíà.
Àmín.
Orílẹ̀-èdè Ìgbò, Middle Belt, Niger Delta, ilẹ̀ Haúsá kó wà lálàáfíà.
Àmín.
Gbogbo àwọn Fúlàní yẹn, ẹ̀mí mímọ́ fi wọ́n sí gbèkùn.
Àmín.
Lé wọn jáde.
Àmín.
Fàjù lọ́wọ́ wọn.
Àmín.
Tọ́jí Bello, ẹ̀mí mímọ́ mo balẹ̀.
Àmín.
Tọ́jí Bello, ẹ̀mí mímọ́ mo balẹ̀.
Àmín.
Ó ti ń pẹ́jù lórílẹ̀, ẹ̀mí mímọ́ mo balẹ̀.
Àmín.
Ìwọ ilẹ̀, pé sọ́dọ̀.
Àmín.
Ìwọ ilẹ̀, pé sọ́dọ̀.
Àmín.
Gbogbo ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tí wọ́n ti ta sílẹ̀ lórílẹ̀‐èdè, gbogbo àwọn tó ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, wóyá kó máa gbógun tì wọ́n.
Àmín.
Gbogbo àwọn tó ti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, kí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ yẹn dìde ìjà sí wọn.
Àmín.
Lórílẹ̀‐èdè, Ọlọ́run gbè wá ń jà.
Àmín.
Máa tọ́jú wa.
Àmín.
Máa tọ́jú wa.
Àmín.
Máa tọ́jú wa.
Àmín.
Ṣàmì, ó máa dọ́run.
Àmín.
Ó gbàgbọ́, ó gbàgbọ́, ó fẹ́, ó kọ̀, ó máa déjọba Ọlọ́run.
Àmín.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, ó máa déjọba Ọlọ́run.
Àmín.
Orúkọ gbogbo wa pátá yóò wọ ìwé ìyè.
Àmín.
Ó ní yóò wọ ìwé ìyè.
Àmín.
Ẹ̀rí àwọn Reverend Roman Catholic tó lọ fẹ́yàwó, àwọn èèyàn wá ń gọ́bù àjàgà ẹ̀sìn òun ló pọ̀ tá à ń ṣe àṣẹ Ọlọ́run. Àjàgà, àjàgà la gbé kọ́rùn. Reverend Father, ìgbà tó wá lọ níyàwó lọkàn rẹ̀ ṣẹ̀ wá balẹ̀, ló ṣẹ̀ rí ayé rẹ̀ lò. You will feel lonely, only you in the room, in the palace. Ojú ẹ bá ráwọn tó máa ń dágbé, ojú wọn máa ràn kó wọn rẹ́rìn bọ̀rọ̀. Praise the Lord.
Hallelujah.
Inú wa máa bí wọn.
Easily get angry.
Wọ́n ti ń dá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Praise the Lord.
Hallelujah.
Ó mọ ohun tí mò ń sọ. Ìyàwó wà l'Amẹ́ríkà, kọ́kọ́ ọkọ wà níbí. Ẹ bá ní kó má ṣe yẹ sà. Ìyàwó ẹ̀ wà l'Amẹ́ríkà, òun ọkọ wà níbí. Tó bá mú ni ó dọ́gba, tó dọ́gba. Àmọ́ ìwọ sọ pé ó dọ́gba. Praise the Lord.
Hallelujah.
Tó bá ti gbé mọ́tò bọ̀ báyìí, tètè máa yà lọ́nà. Tó bá bọ́lẹ̀ nu mọ́tò, ojú àwọn ọmọ kó a máa rọ̀ pé ah, máa ló máa ṣe o.
Ó fìlì ìyàwó ẹ̀ tó wà l'Amẹ́ríkà. Báwọn pásítọ̀ ẹlẹgbẹ́ ẹ̀ bá kí báyìí. Praise the Lord.
Hallelujah.
Ẹ kàn ní sásáré wá, bàbá, ẹ sọ fáwọn pásítọ̀ o, ẹ kìlọ̀ fún wọn o, òun kọ́ o. Ìyàwó ẹ̀ tí ó sílẹ̀ ló jẹ́ kára máa ṣe kéde. Bẹ́ẹ̀ náà ló ṣe ń rí lára àwọn reverend father. Àwọn tó gbéra àwọn reverend father àjàgà, àjàgà ẹ̀sìn, àkó àjàgà síra wa lọ́rùn. Ebi ń pa àwọn èèyàn. Ẹni ká máa gbàdúrà 100 days tí ò sówó tá a fẹ́ fi break. Àjàgà nínà ó. Lent dẹ̀ ṣẹ̀ fẹ́ wọlé wá. Àbí March kọ́ la máa bẹ̀rẹ̀ Lent? Ẹ́ gbà bá tún gba bíríbírí 100 days, a tún fi 9, 90, 40, 40 days. Ọjọ́ wo la fẹ́ nísinmi? Wà á wà nú àwọn tó pa Jésù bì í. Àjàgà.
Putting ourselves under yoke. Under yoke.
Kò gbé àjàgà síra wa lọ́rùn.
Putting yokes on our neck.
Ẹ wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kan wo gbogbo yín.
And the man of God was talking, I was looking at everyone.
Ṣé ẹ rí èmi ò lò
Ọ̀rọ̀ ló ẹ̀yin èèyàn, ẹ̀ ṣe gbóhùn lẹ́nu Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀.
oògùn.
I don't use drugs.
Bí n bá bọ́ gbogbo aṣọ bẹ́ẹ̀ lè rí gbérín bẹ̀ ṣe báwọn kan tiẹ̀ ṣe sí gbérín.
If I put off my cloth,
Wọ́n ní láti 1983 lẹ ti stop gbérín sísìn.
They have stopped incision.
Ẹ ṣèbí ìlú òkè lẹ ti wá. Ah, ọmọ ìlú òkè tí ò sí gbérín kò pé.
I've stopped incision. I've stopped taking incision.
Wọ́n fi ta yín lọ́rẹ. Praise the Lord.
Hallelujah.
Ṣé rí àná tí ọ yẹn kójú máa kẹ́ má kàn máa sọ̀sọ̀ kú sọ ni. Nǹkan máa fi sórí gbà mí, àdúrà lèmi mọ̀.
What I know is prayer.
Àdúrà ni mo mọ̀.
What I know is prayer.
Àti kó àjàgà àjàgà àjàgà.
We put yokes. We put yokes.
Òótọ́ lọ́hùn nǹkan mọ́ wa, à ń wọnú ẹ̀.
What God has not written will enter into it.
Àwa sọ di àgbélébù.
Will not make it a cross.
Yàmi àló ń gbóhùn.
I say, he had a voice.
Ó lè fi kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ tọrẹ, irọ́ o.
That just give out the key of your car is a lie.
Irọ́, irọ́, irọ́.
Is a lie.
Ọlọ́run sọ bẹ́ẹ̀.
God did not say that.
Ó lè fún Ọlọ́run ní ilé ẹ.
But you can give God your house.
Alẹ́ mi kan.
One of my friends
Ó lọ ra plasma television fún ṣọ́ọ̀ṣì kan tó kọ́kọ́ wà ní Rájí Ọba ń bẹ̀.
bought plasma TV
Ọlọ́run fún wọn ní 7 days you will receive powerful blessing.
in the church at Raji over there. And they say, láàrin ọjọ́ 7, wàá gba agbára ìbùkún. He was expecting.
Ó gbé plasma television, ó tóbi ju eléyìí lọ.
That plasma TV is bigger than this.
Bó ṣe gbé wá ṣọ́ọ̀ṣì nu.
He brought it to the church.
Kò 7 days pé kò rí nǹkan kan.
7 days was complete. Nothing happened.
Ó ní kí n tún jẹ́ kó ku owó fún another 7 days.
He said, let him watch, observe another 7 days.
Nígbà tí 2 weeks kọjá, fúnra ara ẹ̀ ló mú go Seven Up méjì.
When it was 2 weeks, But he said he took two bottles of Seven Up.
Rájí Ọba ló ti ṣẹlẹ̀ kẹ́ gbọ́.
It happened at Raji over there.
Ó lù mọ́ra wọn. Bóò!
He hit it again themselves and the bottle cracked.
Ó ní plasma television ló fẹ́ wá gbé.
He said he has come
Ṣẹ́yìn náà máa dúró?
to collect his plasma TV. Are you going to wait?
Wọ́n ní kó máa bọ̀ ń store.
They said, come to the store.
Kó máa bọ̀ store.
Come to the store.
Ó wo gbogbo plasma tó wà ńbẹ̀.
He looked at all the plasma that was there.
Ó ní pé tòun yẹn ti lọ, àkókò yẹn ti lọ.
His own is an old one.
Eléyìí tó curve yẹn ló.
And he picked that curve, new, latest one.
Fúnra ẹ̀ ló gbé.
And he carried it.
Ó tóbi kú. Ó lóun dàmọ̀, ó ní kọjá kó máa
He said he recognized his own.
Ta ló short? Ó tún jèrè. Ṣé kò receive? Ó receive. Uh-uh. Nígbà ní mo fi mọ́tò tọrẹ, kí lórúkọ mọ́tò tí mo fi tọrẹ?
When I gave out a car, A vehicle, G-Wagon.
G-Wagon. G-Wagon. Corolla mo dẹ̀ fi tọrẹ. Ṣé èmi wá gọ̀ ni? This is my G-Wagon. Kí lẹ̀ ń sọ yìí? Gbogbo wọn yẹn ò lè kó wa dọ́run.
All those things cannot take us to heaven.
Àjàgà ẹ̀sìn.
Yokes of religion.
À ń copy.
We are copying people.
This is our style.
Bí a ṣe máa ń ṣe lélẹ́yìí, àṣà wa nìyí.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah dáadáa.
Hallelujah.
Ọjọ́ kan.
One day,
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ meaning tí mo fi ṣe kínní.
People don't know why I did this.
Wọ́n mọ meaning tí mo fi gbé bàbá yìí lábẹ́.
We have these pictures in front at the back of my cloth.
Mo rí bàbá nínú ìṣípayá tó ń gbé mi pọ̀.
I saw Father in my revelation that he was backing me.
Ọjọ́ kan náà mo rí Apostle Babalọ́lá, ó ń gbé mi lọ, ó ní máa tẹ̀lé o.
And I saw Apostle Babalola, I said I should be following him.
Mo dẹ̀ ń tẹ̀lé, mo ń tẹ̀lé, mo ń tẹ̀lé.
I was following him.
Àwa débì kan, mo kàn rí gbogbo àwòrán ẹ̀ lára aṣọ mi ni.
And I got to a junction and I saw all his pictures on what I was wearing.
Ohun tó fà á tí mo fi gbé píkṣọ Babalọ́lá sáyà nìyẹn o.
And that's why I have his picture on my cloth.
Ẹ̀yin kan dẹ̀ ti ń gba wèrè ẹ̀ báyìí.
And many of you, you are trying to copy, being copycats.
À ń fúnra wa ní àjàgà.
Putting ourselves under yoke.
Àjàgà.
Yoke.
Àjàgà.
Yoke.
Ọjọ́ kan mo fẹ́ gba bíríbírí kan.
One day I want to go on marathon fasting, very powerful.
It was 3 years ago. Ó gbọ́dọ̀ ọjọ́ kẹta, Olúwa ní ọmọ mi, má gbà ọ́.
When it was the third day, the Lord said, "Don't try it. Don't embark on that marathon fasting."
Fúnra ara Ọlọ́run, ó ní time yẹn ò sí fún ẹ mọ́.
He said, "That time is no more for you."
A sì rẹ́ni tó gbarú bíríbírí tó gbabẹ̀ lọ.
And we've seen those that have embarked on those marathon fasting, and from there they will die.
Àtòrí pé Pásítọ̀ Jídé fẹ́ gba bíríbírí 120 days, èmi náà máa gba 130 days.
Ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ yìí o, ẹ̀yin èèyàn wa, nípa àwọn pásítọ̀ tó ń fi irọ́ gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn. Kí lè ròyìn nípa èyí tí bàbá yìí sọ yìí nípa àwẹ̀, pàápàá àwẹ̀ ọlọ́jọ́ gbọọrọ? Ṣé ẹ̀yin náà gbàgbọ́ pé àwẹ̀ ọlọ́jọ́ gbọọrọ ò necessary, àbí báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmín ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ tí pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.